Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba ńlá. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ òòrùn. Ọba ńlá. Òrà mọ níṣẹ́ fàyà tí o. Ọba ńlá. Ibi ni kì í awúwo má ṣe é gbé. Ọba ńlá. Aláàánú ọlọ́wọ́ gbọ́gbọ́rọ́. Ọba ńlá. Àdàgbà má tẹ̀pá arúgbó ọjọ́. Ọba ńlá. Ọba mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Ọba mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Oore tó ṣe láyé mi ó pọ̀ o. Oore tó ṣe láyé wa ó pọ̀ o. Gbogbo ayé ẹ bá mi gbólúwa ga o. Gbogbo ọmọdé pátá ẹ bá mi gbéga. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ ní kí lẹ ń ṣe. Ọba tó yẹ fún gbígbéga ni. Ìyìn tó sì ní gbogbo ọjọ́. Ẹ bá mi gbéga. Ẹ bá mi gbéga. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Oore tó ṣe láyé mi ó pọ̀ o. Oore tó ṣe láyé wa ó pọ̀ o. Alágbára lọ́run àtayé o. Aláàfin ọ̀run bàbá àgbà o. Ó dá ọ sí dọjọ́ òní o. Ó pa ọmọ nínú gbogbo ewu. Ó fún ẹ láyọ̀ o. Ó táyé ẹ ṣe. Ó ṣẹ́gun fún ọ. Ó dá ẹ láre. Àló wonderful. Ó marvelous. Omnipotent. Omnipresent. Wá gbọ́pẹ́ wa. Wá gbọ́pẹ́ o. Àwa yìn ọ́ o. A dúpẹ́ o. Apá ọ̀tá ayé kò jẹ́ kó ká ọ. Ṣé ayé kò jẹ́ kó tì ọ́ ṣubú o.
Apá ọ̀tá ayé kò jẹ́ kó ká wa. Ìjì ayé bó ṣe ń jà lọ́tún tó ń jà lọ́sì, bàbá òjò bì wá ṣubú o. Ó tásìkò tó yẹ ká yí bàbá. A káàbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́nyá tòní. Mo níbi tó bá wù mí màá gbọ́nà mi gbà, ibi tó bá wù mí màá gbédè mi gbà, tó bá wù mí màá dún bí eégún, bó wù mí màá fọ̀n bí òòṣà. Oríṣiríṣi ọ̀nà là ń gbà pé wọlé lójoojúmọ́. Ṣọ́wọ́nyá rèé o. Lónìí ọjọ́ Wednesday, ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2018, Dayọ̀ Agboola Rédíò TV náà látún ti ń bá ní látún ti ń bọ́ sórí ètò ibẹ̀, látún ti ń sọ̀rọ̀. Bàbá Olúwa náà ló tún fún wa ṣe, ọba tó pọ̀ nípa àtàgbára, alágbádá àná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọ̀nà mọ níṣẹ́ máyà tí òun náà ló ní ká máa bọ̀, ló ní ká máa bẹ. Mo kí yín o, ẹ kú àbọ̀ lọ́tún lọ́sì. Mo rí báwọn èèyàn wá ṣe ń wọlé. Bàbá tíá Àrẹ̀mọ Abíọ́dún Alfred, mo rí yín o, ẹ kú àbọ̀ sà. Wọ́n ní well done, well done, well done, ẹ kú iṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo kí yín o, bó oníṣẹ́ wà. Pretty Bukky Smart, Pretty Bukky Smart, mo rí yín, ẹ kú àbọ̀, ẹ ṣé. Abíọ́lá Olúwatóyìn Anímàṣàun, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá yẹn rèé o, let's go there. Ẹni ọlọ́mọ jẹ, ọlọ́mọ jẹ kíni, ọlọ́mọ jẹ kíni, ẹ gbọ́. God forbidden, ọlọ́mọ jẹ ọ̀dà yé àtúwá. O lè ṣe ọmọ dàkọ ẹ Adáyọ̀, ó pèrè ní báńkì èmi gan Dayọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ṣọ́wọ́n yá lẹ́tọ̀, ètò ní ṣọ́wọ́n yá. James Coker, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bàbá tíá Adébísí Adébáyọ̀, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàfíà lẹ́wà. Òyìnbó olórin rèé o. Gbogbo yín tẹ́ bá ti ń gbọ́ the Emansins, the Emansins láti orílẹ̀-èdè ayé Nàìjíríà, wọ́n wà ní Atlanta, Georgia báyìí. The Emansins, Joel Emmanson, Reverend Joel Emmanson, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní bàbá nìyẹn, bàbá nìyẹn, ẹ pẹ̀lẹ́, ẹ kú àbọ̀, ṣàlàfíà lẹ́wà. Dayọ̀ Agboola Rédíò TV náà láti ti wà lónìí o, káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ wà Maryland, Mo mọ̀ pé aago 1 yín kọjá ìṣẹ́jú 18, 18 minutes nìyẹn tẹ́ ẹ bá gbọ́ Yorùbá débẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, aago 12 tí yín ló kọjá ìṣẹ́jú 18 o. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 6 ló kọjá ìṣẹ́jú 18 lọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ wà ní UK káàkiri, aago 6 tí yín náà kọjá ìṣẹ́jú 18 ni. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, dìbàtì ló sọ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kó jábọ́, wọ́n fẹ́ kó kán lórí, wọ́n fẹ́ kó kán lápá. Ọlọ́run má jẹ́, God forbidden, ó dàyé àtúnwá. Bàbá wa Adébísí Adébáyọ̀, wọ́n ní ẹkú ìyànjú. Ẹ wò, ìyànjú ìyànjú làgbẹ̀ ń gbà. Olúwa ló jẹ́ kí iṣu ó gbé tó, bàbá ló jẹ́ kí iṣu ó ta. Ìyànjú làwọn àgbẹ̀ ń gbà. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, God bless you. Dìbàjì gbóhùn sókè díẹ̀ ń bọ̀.
People acting like they really care. But like Delilah, they want cut your hair.
Adéwálé Ọlọ́lá, bàbá tí mẹ́rin, ọmọ wọn lárí gidi, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Àwo tèmi nù o, àwo bàbá ló ń ta, àwo Diamond, àwo Dayọ̀ Agbọ́lá, àwo owó ní kókó, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣáàfíà lẹ́wà. Wọ́n kí bàbá wa Adébísí Adébáyọ̀, bàbá wa Adébísí Adébáyọ̀, Adéwálé Ọlọ́lá, bọ̀dá mi, wọ́n kì í yín o. Lórí ètò wa lónìí, ó máa ṣá poroporo. Lórí ètò wa lónìí, ó máa ṣá prapra. Mo láwọn èèyàn ńláńlá náà bẹ̀rẹ̀ sí ní wọlé. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní Joel Emmanson wọlé, mo ní àwọn the Emansins. Tẹ bá tún wojú òkè báyìí, ẹ máa rí i pé ọ̀rẹ́ tèmi láti Polytechnic Ìbàdàn, àwọn musicologist tán wà lọ di pastor, Ọládìméjì Gbẹ̀ngà Olúgbèmí níyì. Ẹ máa pé orúkọ yẹn ò lè lọ, Olúgbèmí níyì lọ́sọ̀ọ́ra rẹ̀. Nígbà táwa wà ní school, Ògún Tádé làwa ń pè é, ẹ̀rù Ògún bá ó yà sọ̀rọ̀ ẹ̀dí ọlá Olúgbèmí níyì. Ọládìméjì Gbẹ̀ngà Olúgbèmí níyì, ẹ kú àbọ̀ lórí ètò. Mo lárakùnrin, bóyá kọrin ló tẹ piano o, bóyá kọrin ló ta gìtá, bóyá kọrin ló lùlù. Mo wish kẹrin lórí ìkànnì àrùn àkíní. Ẹ kú àbọ̀, bó o ní family ńkọ́, báwo ni iṣẹ́ Olúwa? Ẹ kú iṣẹ́. Bàbá wa Ìbádọ́ ẹ̀ bá kọ́lé ọlọ́dún àná àbí jẹta ni mo mọ̀ rí yín. Ẹ kú àbọ̀ o. Happy birthday in arrears, happy birthday in arrears. Birthday tó ti kọjá, mo kí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa Adébísí Adébáyọ̀, wọ́n ní ẹ pẹ̀lẹ́. Adéwálé Ọlọ́lá, Adéwálé Ọlọ́lá, wọ́n kí ẹ o, wọ́n ní ẹ pẹ̀lẹ́. Exhibit kárẹ̀ Mr Rasheed, awo tèmi nu, ọ̀rẹ́ mi kan báyìí, bó o ní ṣẹ́wà, ẹ kú àbọ̀. Lady lecturer Àtinúkẹ́ tó ní Domingo, mo rí yín o, ẹ kú àbọ̀ lórí ètò. Emmanuel Bankole, wọ́n ní à ń gbádùn yín o, bàbá ló ń ta. Yes, ẹ ṣeun. Ẹ wo, kó tó di pé mo kán lu agbami ètò, ẹ jẹ́ sáré ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, torí pé ìpolówó ọjà ó làgùn mú owó. Let's go there lálẹ́ wù.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ everywhere o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òkè akátakìtì àtó bàbá wọn pẹ̀ nìkan ní bàbá.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà. Kájé bùbájẹ́ olówó ọjà. Tàbó ohunkóhun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +14437608578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà. Kájé bùbájẹ́.
Ẹ̀yin ṣọwọ́yà yìí lètò tó lóyin ládùn. Ṣọwọ́yà yìí lètò tẹ́ ẹ fẹ́ gbọ́. Ṣọwọ́yà yìí lètò tó para lé, para oko, para èdè ọ̀nà tó pé ogun wọn lórí ètò. Ṣọwọ́yà yìí lètò tí kékeré ń gbọ́, tágbàlagbà ń gbọ́, tọmọdé ń gbọ́, tóyìnbó ń gbọ́, tí bòròró ń gbọ́. Ṣọwọ́yà yìí lètò tó yẹ pé ẹ nídìí àti kúrò state kan ká pé ẹ gbọ́ mọ́ irọ́. Ẹni ibù àtẹ bá ti wà káàkiri orílẹ̀-èdè àgbáyé lẹ́nu máa gbọ́. Ayé ti lu jára bí ara wọn, ìyẹn láyé pé network. Iṣẹ́ wa wo òwú àtàlà àtakùn ó tàn kára wọn báyìí ni. Ìyẹn láyé pé network. Network yẹn ó ṣá poroporo. Dayọ̀ Agboola Radio TV náà ni o. Babalonta Digital Studio láti beam live to the world. Ẹ mọ́ ti wí, mọ́ ti wí, farabalẹ̀. Ẹ Babalonta Digital Studio, ibẹ̀ láti ń beam live to the world. Baltimore làwa wà ní state Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tẹ̀yin tẹ́ bá ti download radio application wa, àsìkò rèé o, ẹ lè download ẹ. Ẹ̀yin tẹ́ bá ti mọ wò wá lórí YouTube, ẹ lọ sí Dayọ̀ Agboola, Dayọ̀ Agboola lórí YouTube. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ máa máa wò wá bẹ̀ live and direct. Adè láwọn pages tó yẹ pé ẹ lè máa wò wá lórí Facebook o. Samis Dayọ̀ Agboola wà ń bẹ̀, Bàbá ló ń ta ó wà ń bẹ̀, Dayọ̀ Agbomídé Diamond ó wà ń bẹ̀, àti Dayọ̀ Agboola Radio TV. Ẹ máa máa wò wá kétékétékété lórí mẹ́rẹ̀ẹ̀rin ni. Ẹ tàbí kẹ́ ẹ lọ sórí Google, ẹ kàn lọ sórí Google, ẹ type Dayọ̀ Agboola bẹ̀, ẹ máa máa rí wa straight away. Ẹ dẹ̀ lọ sórí website wa, www.dayoagboola.com. Ó tán, ẹ máa bá wa ń bẹ̀. Bó láwọn èèyàn wa wọ́n ti wọlé ńgbà mò ń sọ̀rọ̀ lọ́wọ́, ńgbà mò ń ṣèkéde. Ee, bàbá Odídẹrẹ́, tí bá ti ní bàbá Odídẹrẹ́, Omi Ìṣọ̀pẹ́ Ọláníyì ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá ló ń ta bó oníṣẹ́ wa. Ẹ kú àbọ̀ sórí ètò. Ọládẹ̀ǹdé orí òkè, mọ̀rẹ́yìn náà, mọ̀rẹ́yìn náà, bàbá wa, bàbá wa, bàbá wa. Ee, àwọn èèyàn ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ bí rẹ̀bẹ̀ jẹ̀bẹ̀ látòrí bàbá wa Emmanuel Bankole. Wọ́n ní à ń gbádùn yín o, bàbá ló ń ta. Yes, Colombia, ẹ̀ ń gbádùn wa, ẹ ṣé, God bless you. SB Kari ó ní good day, bro. Yes, good day, my friend Mr. Rasheed, God bless you. Adéwálé Ọlọ́lá ó ní yes sir, family nǹkan sir. Mr. Adébáyọ̀ ní Adéwálé Ọlọ́lá ń bá wí yẹn o. Ọ̀rẹ́ mi Ọládìméjì Gbẹ̀ngà Olúgbẹ̀mí níyì ó ní diamond tó ṣá prápra, let the music play on, kó máa lọ bẹ́ẹ̀ ni. Mo sọ fún yín pé ara àwọn musicologist tán wà nìbàdàn rèé. Ẹ bá gbọ́ kí ló pa èmi àti arákùnrin yẹn pọ̀. A jọ lọ sí polytechnic nìbàdàn ni o. Nígbà tá a kúrò ńbẹ̀, àwa lọ sí ọba àwọn yunifásitì. Mo lẹ́ ti mọ̀, ẹ má jẹ́ máa sọ lójoojúmọ́. Ọba àwọn yunifásitì, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, àwa jọ lọ síbẹ̀. Ara àwọn musicologist tó bá kọrin wọn lọ pé orin yẹn ò dáa, gbà bẹ́ẹ̀, torí authority ni wọ́n. Iṣẹ́ tán lọ kọ́nu ìkan tó gba certificate lé lórí nù. Tó bá sọ pé orin tó kọ yẹn bóyá ń dún yẹn kò dún bẹ́ẹ̀, Mo sọ fẹ́ nìkan pé nǹkan tó ń play yẹn nomenclature, ó ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ní wọ́n sọ pé àwọn musicologist kan wá ṣàlàyé nomenclature fún ọ. Ó ṣàboríborí. Ó yá, bàbá wa, bàbá wa Orlando Ọwọ̀, ẹ bá gbóhùn sókè, ń bọ̀.
Wọ́n ní kó oníkálukú máa dáwó, oníkálukú jẹ́yọ owó méje méje. Owó tó fi ṣe bábẹ̀dù, owó náà lẹ́nu ti gbé lọ lóru.
Ọláwùmí Tẹ́wọ́gbadé, Ọláwùmí Tẹ́wọ́gbadé, ó ṣàporíporì, ó ṣàporóporò, ó ṣàparapara. Ẹ kú àbọ̀ sórí ètò ẹ̀yìn ṣọwọ́ yẹn rèé. Elizabeth Johnson, mo rẹ́yìn náà o, mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣáàfíà lẹ́wà? Ṣọwọ́ yá rèé láti Dayo Agboola Radio TV. Ẹ wo, ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, mo ní a tún máa add mọ́ díẹ̀ lára ohun tá à ń ṣe lórí ètò wa. Mo ní a máa máa fi àwọn ìròyìn lérèfé sí bóyá bí ìṣẹ́jú 5 àbí ìṣẹ́jú 10. Ẹ kọ́lọ̀ wọn ràn wá lọ́wọ́ ká lè bẹ̀rẹ̀ lónìí. Ẹ wo, mo ní ìṣẹ́jú tá à ń lò gan wákàtí kan àbọ̀, 1 to 2:30, ó dà bó ti wá ń kéré. Kọ́lọ̀ wọn gbà wá o. Bàbá wa ayé kò tọ́, Omiṣọpẹ́ Ọ̀làdíyì, bàbá ayé kò tọ́ òdìdẹrẹ́, ẹ̀kú àbọ̀. Wọ́n ní right on bro, nothing do you. Ẹ ṣé, orí wa wà bẹ́ẹ̀ tẹpẹ́tẹpẹ́, ó wà bẹ́ẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ̀yìn ẹ̀yìn lẹ́dí ẹ̀ tó yà rẹ̀ ṣá máa tẹ̀lé mi lẹ́yìn lọ ni. Iwájú lójúkun gbèsè, iwájú lọ́mọ ẹgbẹ́ wa yóò máa lọ.
Etomi Febia Innocent, I can see you. Etomi Febia Innocent, mo rí yín, ẹ kú àbọ̀. Elizabeth Johnson, mo rí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní well done, sir. Ẹ wò ó, gbogbo yín mo rí, mi ò fojú pa yín rẹ́. Ṣe mọ̀ pé mo sọ fún yín pé four pages la fi ń transmit? So báwọn èèyàn ṣe ń wọlé page kọ̀ọ̀kan ni mò ń rú gbogbo ẹ̀ mọ́ra. Ẹ lè máa wò ó pé bóyá arákùnrin yóò rí mi. Mo rí yín, ẹ má bínú tí màá yẹ ti pè yín, máa pè yín, torí mo ní mo gbọ́dọ̀ recognize everybody tó bá ti wá sórí ètò wa ni, because time yín lẹ take tẹ́ fi wá bá wa yọ̀, tẹ́ wá bá wa jẹ̀gbádùn. Yes kẹ́, yes Colombia. Ẹdún jalè, ó ń wò òru lọ. Kí ló dé? Kí ló mẹ́dún tó fi jalè tó fòru lọ? Ẹdún náà wò gbórí ilẹ̀ olórí igi lòun máa gbé wọ́n wá dáwó. Ẹdún ya gbówó bá tu dànù.
Ẹdún ti jáde, ó ti rú lọ. Ẹdún jáde, ó rú lọ.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́. A máa máa yọ ìṣẹ́jú márùn-ún márùn-ún àbí ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá láti fún wa ní àwọn ohun tó ń lọ káàkiri àgbáláyé, especially lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àbí èdè Yorùbá lẹ́gbọ́n tí mo sọ yìí, country kan ló ní. A mọ̀ pé wọ́n sọ káàkiri àgbáláyé, ṣùgbọ́n country kan ló ní Yorùbá gangan gangan, òun náà ní Nàìjíríà. Àwa ẹ mọ̀jà ṣe bí àwa Yorùbá báyìí máa ṣe pé a máa ń fẹ́ kí àlejò jẹun kó yó, ká lọ jẹ gbèsè fàlejò, tálejò jẹun tó yó, pé àwọn onílé gan a lè máa pọ́n gilá. Ṣùgbọ́n tálejò bá ti dé, wọ́n lọ gba àwọn ìrẹsì, gba àwọn ìrẹsì, gba àwọn ẹran, gba àwọn ogbẹ, gba àwọn ọtí èbó, wọ́n fàlejò, kálejò lè sọ pé wọ́n tọ́jú wọn dáadáa. Irọ́, àwọn èbó ò jẹ́ bẹ́ẹ̀. Tálejò òyìnbó bá dé, nǹkan tó dáa ni ó jẹ sẹ́nu ara ẹ̀. Nǹkan tálejò bá wá, nǹkan ló máa fàlejò. Kó wù ẹ́ kó fi mú gúnlẹ̀, kó wù ẹ́ á gbé pépà lé ọlọ́wọ́ pé ọmọ kàwé ni. Ẹyin ẹ jẹ́ káwa Yorùbá náà ká jẹ̀gbádùn ara wa dáadáa dáadáa kó tó di pé àkìtẹ́lẹ̀ èbó bọ̀. Àwọn ibi kọ̀ọ̀kan wà táwọn máa kélé èbó bọ̀, ṣùgbọ́n Yorùbá yìí ó dùn lẹ́nu, ó dùn lẹ́nu, ó lè ṣe é gbọ́ létí. Ó ti ṣe àwọn tá a bá ti pé bóyá A1 lágbà Yorùbá báyìí, ẹ̀gbọ́n pa àgbẹ̀ èbó àbí. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, wọ́n fún wa ní A2 náà ní English, iye pé bóyá bẹ́ẹ̀ náà láyé olódo sí. Ṣùgbọ́n ní Yorùbá wọn o, Yorùbá àti àgíríkì, mo ti wò pé tí n bá gba A1 ní Yorùbá, wọ́n máa fi pọ̀fọ̀. A1 ní mo gbà lágíríkì, wọ́n fi máa jẹ́wé. Babaláwo dé lẹ́nu, babaláwo dé lẹ́nu. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn nìkan fi Yorùbá wá ṣe, àwọn nìkan fi Yorùbá wá ṣe. Èbó náà àti àkùnà ń di rẹ̀ náà ìwọ̀nba díẹ̀ díẹ̀. Give me a go is a me a you I a sọ a wo you ah. Mo sọ pé mo rí yín nu ẹgbẹ́ èbó.
I saw èwo you, yes. Ó mì pé mo rí yín. Kò òyìnbó is not easy, it's English. Òyìnbó ó kòrò, òyìnbó rorò, òyìnbó rorò. Alọ́ba ẹ̀yọ ọjà. He box me one, I get two. He box me two, I get two. He box me three, I get two. Ìṣẹ̀lẹ̀ catch me on our way, àìgé àtújà náà jà. Òyìnbó ṣá poroporo. Mo ní ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wò ó lánàá, ẹ jẹ́ sọ ohun tó ṣẹlẹ̀ fún yín lánàá. Ẹ lórí ètò wa náà ni o, ìrírí tọ̀dọ̀ wa ni o, iye pé nǹkan tó ṣẹlẹ̀ níbì kan. Ṣe rí nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní play àwọn orin tuntun, tí mo ń play àwọn skelewu, àwọn kòséwé kòségbò, báwọn Facebook ṣe bẹ̀rẹ̀ sí ní warn mi lórí gbogbo pages mo fi ń transmit nìyẹn pé wò ó, a máa block transmission tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, broadcast, a máa block ẹ̀. Mo ṣe béèrè ni wọ́n ti máa ń ṣe tipẹ́tipẹ́. Àná wọ́n kọ́kọ́ yọ Samis Dayo Agboola, wọ́n kọ́ yọ kó bẹ́ẹ̀ fọ́n oyè bí wọ́n ṣe é ni wọ́n kàn tún yọ Babalóńtà náà, wọ́n tún yọ pọ́n kíá. Mo yà padà sírú àwọn orin báyìí. So ẹ ní bínú o, lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn orin tá a máa play fún yín làwọn eléyìí o. Àwọn ẹbí àwọn orin tẹ́ ń gbọ́ yìí, àwọn orin Òbé, àwọn orin Sànní, àwọn orin wọ́n ní copyright náà o, ṣùgbọ́n wọn dàbí àwọn ọmọ ayé ìsìn. Àwọn ayé ìsìn yẹn, ànìkànjọ́gbọ́n yẹn pọ̀, ànìkànjọ́pọ́n ó pọ̀. Wọ́n ní àwọn àgbúdọ̀ play ẹ̀ lórí Facebook láàyè pé bóyá gba permission. Kódà ìgbà míì gan wọ́n block ẹ̀ lórí YouTube, ẹ̀yin ọmọ so láyé máa dín àwọn orin wa tá a máa ń play yẹn, a máa dínkù, a máa jẹ́ kọ́rọ̀ díẹ̀ díẹ̀, ó pọ̀ ń bẹ̀. Okay now, okay now, okay now. Ìlú lé, kò sówó lóde. Ìlú is hard, there's no money outside. Abiona Busayo, Abiona Làwà Busayo, mo rí yín o, ẹ kú àbọ̀. Abiona Busayo Làwà, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Ìlú le o, kò sówó lóde. Ìlú le o, kò sówó lóde. Ẹ̀yin ará, ẹ máa gbọ́. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kégbe owó. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kégbe owó. Àbí bẹ́ẹ̀ kọ́?
Olúwàndé Abraham Olúmídé, Olúwàndé Abraham Olúmídé, mo rí yín o, ẹ kú àbọ̀.
Àwa sọ fún ẹni pé mo bèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹni àníṣe. Irọ́ ló pa o, owó ló wá yẹn. Mo bèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹni àní o. Irọ́ ló pa o, náírà ló ń wá yẹn.
Àwọn musicologist tí mo dárúkọ lẹ́ẹ̀kan, àwọn bíi Joel Masin, àwọn bíi Olúgbémiga Olúgbéminíyì, àwọn náà máa lè analyse orin fún yín. Ẹ̀yà ara rí pé ó ń dùn, ṣùgbọ́n àwọn lè sọ bíṣu yẹ pa bọ̀bẹ́ yẹ kún, wọ́n á sọ fún yín, wọ́n á sọ gbogbo ohun tó gbèrú tó fi táwọn musicologist lè analyse ẹ̀. Olúwàndé Abraham Olúmídé, mo ní mo kí yín o. Ṣèyí Akínbínú, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa.
Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o. Ibẹ̀ láti ń pẹ̀ káàkiri àgbálá ayé. Orí ètò Ṣọ́wọ́nyá rèé. Ìlú le, kò sówó lóde. The ìlú is laid, the ìlú is hard. Kò sówó lóde, there is no money outside. Ah, òyìnbó yẹn ṣá poríporí. Ìlú le, kò sówó lóde. Bàbá wa Dr. Victor Ọláìyá, bàbá yẹn bẹ́lẹ̀ ayé o. Ọjọ́ bá ti wá sí US bí wọ́n ń bọ̀ lórí ètò wa. Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́.
Ìlú le o, kò sówó lóde.
Ìlú le jọ.
Ìlú le o, kò sówó lóde. Àbí bẹ́ẹ̀ kọ́ ènìyàn mi? Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kígbe owó. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Àwọn ọmọdé pàápàá kígbe. Kálukú ló kígbe owó. Bí Sisi múra gẹ̀gẹ̀, máa ká ẹ̀ mọ́lé. Àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin ọ̀rẹ́ mi? Bí Sisi múra gẹ̀gẹ̀, máa ká ẹ̀ mọ́lé. Yes, a ní mo bèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹni. Àníṣe irọ́ ló pa o, owó ló wáyé. Mo bèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹni. Irọ́ ló pa o, náírà ló wáyé.
Mo ní orí eléyìí wọn tó gbà lẹ́nu mi, wọn tó láwọn máa block ẹ̀. Èmi yà tètè give credit fún bàbá wa Dr. Victor Ọláìyá. Ẹ ṣeun o bàbá tẹ́jí á lè lò ó. Mo ní yín bẹ́ẹ̀ ṣe wọlé o. Jessica Mukengo, Jessica Mukenge, mo rí yín. À orúkọ ń ṣàporíporí o. Jessica Mukenge, mo kì í yín, ẹ̀kú àbọ̀. Mọ́mí tí a Olúbámikẹ́ Dúródọlá, ìmàmá o, ìmàmá o, mọ́mí wa màmá Olúbámikẹ́ Dúródọlá, ẹ̀kú àbọ̀ sórí ètò. Gbémisọ́lá Kazeem Fọláwíyọ́, mo rẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀. Gbémisọ́lá Kazeem Fọláwíyọ́, ẹ̀kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yára o láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní lónìí a máa ka ìròyìn tó ṣẹlẹ̀ káàkiri àgbáláyé, especially orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ ń bọ̀ ná ń èdè.
Ọmọ pupa lè mi fẹ́, ọmọ pupa o, jọ̀wọ́ kó fẹ́ràn mi o. Tí bá dé London, màá wá fowó ọkọ̀ ránṣẹ́. Ọmọ pupa o, jọ̀wọ́ kó bọ́kọ̀ dé o. Tí bá dé London, màá wá fowó ọkọ̀ ránṣẹ́. Ọmọ pupa o, jọ̀wọ́ kó bọ́kọ̀ dé o. Ọmọ pupa o, ọmọ pupa lè mi fẹ́, ọmọ.
Sí mi, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ̀kú àbọ̀. Adépọ̀jù Elizabeth ọbọ̀, Adépẹ́jú Elizabeth ọbọ̀, mo rí yín, ẹ̀kú àbọ̀. Mọ́mí wa ìmàmá o, Olúbàmíkẹ́ Dòdọ́lá, wọ́n ní kú iṣẹ́ díà, ẹ ṣé mọ́mí, God bless you ma. Alájà Latifat Jùmọ̀kẹ́ Yusuf, alájà onímẹ̀ríkẹ́, alájà tó yẹ tí mọ́kàdé, alájà tó bá kéyìn mọ́kà wá, mo kí yín o, ẹ kú àbọ̀. Yéwándé Rita Evans, mo rẹ́yìn náà o, ẹ ṣé, ẹ kú àbọ̀. Àbíọ́dún dúró sí mi, wọ́n ní ẹ kú iṣẹ́ o, àkú iṣẹ́. Bó ní ẹ wò ó, mo ní wọ́n fẹ́ sọ̀rọ̀ jù lónìí, òun mo ṣe ń ju àwọn orin ó dì yìí. Àmì gbádùn yín. Àbíọ́dún dúró sí mi, wọ́n ní àmì gbádùn yín. Ìjẹ̀ṣà mọ́bàdàn náà sọ yẹn, àmì gbádùn yín. Yes, Ìbàdàn mọ́jẹ̀ṣà nìyẹn, bọ́bọ́bọ́ bọ́sùwé. Ẹ mọ́ yà yín lẹ́nu pé dèwọ́ náà fi ń kọ́ highlife yìí, Ghana language ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ghana náà ti mú highlife wá sí Nàìjíríà o. Àwọn musicologist wa, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín. Ṣọlá Akínrẹ̀mí, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣọlá Akínrẹ̀mí, ẹ kú àbọ̀. Wọ́n ní excellent. Armstrong Abbott, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. As I was saying, mo ní Ghana náà ti mú highlife wá. Àwọn mẹ́sà ń gbà wọn, àwọn náà kó wa gbọ́ ẹ̀ wá. Wọ́n wá Nàìjíríà wá jágbà lọ́wọ́ wọn. Bí Nàìjíríà ṣe já àsóńtó gbà lọ́wọ́ wọn báyìí. Abíọ́dún dúró sí mi, wọ́n ní please play old Barrister for us o. Ó dáa, a máa ju Barrister náà sórí ètò. Barrister, a máa ju sórí ètò ànílọ́wọ́ ń bọ̀. Bọ̀sùwẹ̀ lẹ́gbọ́n yẹn èé.
Wọ́n bínú wa o lórí ààrẹ, wọ́n ń sá sí wa o lórí ààrẹ, a ó máa ṣẹ́gun wọn o lágbára Èdùmàrè. Abínú ẹni kò lè pàkádàrà lágbára Èdùmàrè. Àdálùlù bàjẹ́, Olúwa ò ní jẹ́ ojú.
Ẹ gbọ́.
Adánilóró.
Wọ́n ná bínú wa lórí ààrẹ, wọ́n sàsí wa lórí ààrẹ.
Ṣara ẹ̀ lójú.
Àbínú ẹni ò lè pa kádàrádà. Ó pẹ́ tẹ̀sí gbọ́ àwọn orin mọ́. Àbínú ẹni náà pé tájú ẹ̀. Bẹ́ẹ̀sì ló sọ̀rọ̀ yẹn. Táíwò Olúkẹ́mi Eguatu. Táíwò Olúkẹ́mi Eguatu, mórí yín o, ẹ kú àbọ̀. Báńkì Ayílóge. Báńkì Ayílóge, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ máa gbọ́dù, ẹ gbọ́ arrangement.
Rí àwọn tó jẹ́ lecturer music tó ń bá fẹ́ analyse orin yìí, ẹ wò ó kó àṣewé ìwé á kún. Ẹ máa gbọ́ call and response láàrin àwọn instrument yẹn, ó ṣàpòrípòrí. Barrister tẹ wí rèé o, Barrister rèé, ó yá ẹ. Eh? Aha. Ẹ̀hẹ́. Níbo? Gbẹngbẹngbẹngbẹ. Ọ̀ndà. Ẹyin. Yes. Okay. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ wo ètò tí ń ṣá poroporo lọ. Ah, Barrister ló gbórí wọlé yìí. Bari Fantasy náà pòrè léyìí. Óre. Abíọ́dún dúró sí mi, wọ́n ní thanks bàbá o. Ẹ ń gbádùn ẹ̀, ẹ máa jùrù bẹ́ńbẹ́lẹ́, ẹ máa jùrù bẹ́ńbẹ́lẹ́, ẹ máa jùrù bẹ́ńbẹ́lẹ́. Wọ́n ní dancing while walking here. Ẹ má jẹ́ sọ wá sọ òun yín o, èmi ò sí ń bẹ̀ o.
Máa ṣe rere láyé mi, máa ṣe rere. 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 N ò dìtẹ̀ láyé, n ò ní dìtẹ̀ lọ́run. N ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Báyé ń gbógun ẹja máa kó parí o.
Ee, bàbá wa olóògbé Alhaji Síkírù Àyìndé Barrister rèé o. Báyé bá ń gbógun, ẹ máa wúwáré. Bẹ́ẹ̀ ni onígbàgbọ́ sọ, onímọ̀lé sọ, ẹlẹ́sìn ìbílẹ̀ sọ.
Báyé ń gbógun ẹja máa kó parí.
Báyé bá ń gbógun, ẹ ṣá máa wùwáré. Tí wọ́n bá hùwà burúkú sí ọ, ìwọ ṣáà máa hùwà rere. Tí wọ́n bá lékun sí ọ, àbí tí wọ́n lékun sí wọn tán léjò sí ọ, ìwọ má worry, ìwọ ṣáà máa gbàdúrà kólúwa kó ọ yọ. Ó mú mi rántí ìtàn kan tí màá máa sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn tó bá láwọn fẹ́ bínú sáwọn èèyàn kan, màá ní ẹ má bínú. Ìtàn olóńgbò ni o. Olóńgbò yìí ó já nú omi, ó já sínú omi. Arákùnrin kan wá ń kọjá lọ, ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ó kàn ń kọjá lọ létí odò yìí, ló bá rí olóńgbò yìí tó ti fẹ́ kú sínú omi. Bó o tiẹ̀ ṣe èèyàn, kò yẹ kó o kú báyìí. Èmi mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, jẹ́ ń yọ. Bó ṣe náwó sólóńgbò yìí pé kó o mú, olóńgbò bá bẹ̀rẹ̀ sí ní wàlé kaná, lolóńgbò ń dilé yín. Ó jùlẹ̀, ó tún náwó sí olóńgbò dilé yín, olóńgbò wàlé kaná. Ó tún náwó sí lẹ́ẹ̀kẹta, olóńgbò tún wàlé kaná, olóńgbò dilé yín. Ó ní ọ̀fẹ́ ibẹ̀ ló kú sí, ló bá lọ ń tiẹ̀. Bó ṣe ń lọ lọ́lọ́run bá pè é pé ìránṣẹ́ Ọlọ́run, kí wàá ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ní olóńgbò mo fẹ́ yọ, bó ṣe wà mí lè kánná nu, bó ṣe wà mí lè kánná nu. Ọlọ́run wa ni padà lọ síbẹ̀, padà lọ síbẹ̀, kó o lọ wá igi. Tó wá ti rí igi, kó o nagi sí. Olùpẹ̀ iná débẹ̀, ó bá mú igi lóòótọ́, ló bá nà sólóńgbò. Lóńgbò wá dì mọ́ igi yẹn, olóńgbò wá jáde. Ee, ó wá bọ́ lọ́nà léèrè pé kí wàá ló dé tí ó yẹ pé igi ni olóńgbò dì mọ́? Ọlọ́run wá sọ fún pé olóńgbò bóun ṣe dá o, tó bá fẹ́ jáde, á yọ èékánná rẹ̀ jáde, á fi eyín ẹ̀ mú nǹkan kó lè rìn jáde, kó lè gùnkè, kó lè ṣe. Olóńgbò mọ̀ pé ọwọ́ ẹ ló ń dì mọ́ igi ló pé, kò mọ̀ pé ó ń dùn ọ́. Bẹ́ẹ̀ náà ni ibi títàn ń parí sínú ìtàn kónkóló ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wáyé búburú bí olóńgbò ni wọ́n mọ̀ pé búburú làwọn ń ṣe. Ìwọ ọmọ wàá fi títì ẹ, ìwọ náà mọ́ dàbí olóńgbò. Wọ́n mọ̀ pé ẹbẹ̀ ló kù sí. Èyí tọ́lọ̀ ń bá fún ẹ kó o ṣe, kó o ṣe. Tọ́ bá ń gbógun, ìwọ máa wùwá re. Aláàjì àgbà ló sọ báwọn o. Bọ́n bá ń gbógun, iṣẹ́ máa wùwá re. Bọ́n Bá ń gbógun ẹ̀ṣá máa wùwà rè. Muyideen Àyànkúnlé, mo rí yín o, ẹ kú àbọ̀. Muyideen Àyànkúnlé, orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o, Dayọ̀ Agboola Radio TV. Bẹ́ẹ̀ ni, ẹ wo, mo ní tán bá ń gbógun ẹ̀yẹn máa wùwà rè, bọ́yẹ búburú ẹ̀yẹn máa wùwà rè, ẹ má dàbí olóńgbò tó wà yẹn lẹ́ẹ̀kan náà, ẹ̀yẹn wùwà bí èèyàn ti yín, ẹ̀yìn bí èèyàn yín ṣolóńgbò, ẹ fà jáde, àpò ní tiẹ̀ jọ wájú. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ mi lọ bí òwe. Ọ̀tá gbádùn wọn yóò wọ̀n yọ. Ọ̀tá mi máa yọ̀ mọ́ ẹ̀mú rìfáàsì. Àyìndé òkú ọlọ́gbà rìsáàsì. Àwọn òbí òkú ẹyẹ wà láàyè. Wọ́n ṣe borí kan orin fún mi fún mi. Wọ́n ṣe borí kan orin fún mi fún mi. Wọ́n ṣe borí kan orin fún mi fún mi. Ẹni pé yán lẹ́gbẹ̀ẹ́ bá.
Ìmàmá o, Yẹmí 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 Yẹmí, àwòtí bàbá ló ń ta, ẹ̀kú àbọ̀ sórí ètò. Bó oníṣẹ́ wà, àwọn tèmi láti UK náà gbórí wọlé yẹn o. Bó oníṣẹ́ wà, bàbá ńkọ́? Orí bẹ lẹ́nu Alájí àgbà, ijó kan bẹ lẹ́nu, ijó kan bẹ lẹ́sẹ̀ bàbá ló ń ta, ọ̀rọ̀ ń bẹ lẹ́nu bàbá ló ń ta, óre.
Síkírù Àyìndé mọ́dé o, àgbẹ̀dẹ̀gbẹ̀ yọ. Music ambassador plenty potential.
N ò lè dájọ́ tán, ẹ má jó mi tẹ́ wà, ẹ má jọ ga yín orí yín o.
Music ambassador plenty potential. Orin tí wá fọ́ ọmọdé òye pọ̀ níbẹ̀. Àwa kì í gbèdè tí ó bá ní tó mọ̀ ó, tí wá yàtọ̀ sí ti ìwòwò tó. Ẹ máa fi para ìdáwọ́ gẹ́gẹ́ àgbààgbà o. Ẹ má forí olókìní ìwé tó lò láàárín.
Ẹ má forí olóńgbò wé tí kìnìún, ẹ má forí ògògò wé tàtí òro.
Wọ́n fi kọ́ lẹ́tà.
Ẹ gbọ́, lèkútúrò jẹ́ kọ́lẹ́tà fábàdà.
Sinimá o. Lásìkò tó wọ́n ìfọkùnrin lò, àwọn bros ni wọ́n fi ṣàkóbá o. Lọ́ládé mi ò rágbára kan tó kọjá wá yìí. Mi ò tí ì lágbára kan tó kọjá wá yìí o. Wọ́n láyà ṣàwòrán ìlàyà ìṣàlá o. Torí pé láwùlà wà láàbùwàtà.
Àwọn tó ń gbádùn orin wọn kọjá bẹ́ẹ̀. Adéwálé Ọlọ́lá orí don't take it off o. Àwọn ọ̀jẹ́ gbé kú o, tí n bá gbé kú o lè dìjàgbọ̀n.
Mi ò lóògùn àmọ́ mo ní kò ra ni. Ó jẹ́ wọn ní lọ́yà fún já ẹ̀ nínú ìyẹyọ o. Ìlú tó jí síná tó tún má lè jọ̀nà. Ó jẹ́ wọn lẹ́gbẹ̀ẹ́
Ẹ̀lí Ndífríkè, Ẹ̀lí Ndífríkè, ẹ kú àbọ̀. Ẹ wo, tó bá ti ń di láago 2, ń máa gbé kú o, máa tún wá padà sórí ẹ̀, torí mo gbọ́dọ̀ ṣe ìkéde, kí n ṣe ìpolówó ọjà èyí tó jẹ́ àgúnmu òwò, ṣùgbọ́n fún ìṣẹ́jú 2 ẹ̀yìn máa gbádùn ẹ̀ lọ óre.
Kò ní kú kò ní rùn. Àìdé kò ní sojú ẹ̀mí ẹ̀. Ó borí ọ̀tá ọ̀. Ìlú ń bẹ lẹ́yìn Alájí àgbà. Oníbàálà ṣubú. Ó sọ pé tòun bàjẹ́ o. Nígbà tó ní bàálà ṣubú. Tó sọ pé tòun bàjẹ́ o. Ìdí ọ̀rọ̀ rẹ̀ jọmọ ẹni tó fẹ́ yá wóru tó ṣubú pẹ̀lẹ́ ẹ̀ ṣe bí ẹ̀ ó gbọ̀nà ó lọ.
Ẹ gbọ́, nígbà tó nípa ńlá ṣubú, ẹja tó ti gbẹ, onípa ńlá ṣubú, ó ní tòun bàjẹ́. Ẹni tó wá gbẹ̀yìn awó tútù tó gbèrú ńkọ́, tó ṣubú tẹ̀yìntẹ̀yìn, kí ni kó ṣe?
Ìdodo ọ̀rọ̀, ògidì ọ̀rọ̀. Adéwálé Ọlọ́lá ó ní, "I like money too much." Ṣé mi lòún dọ́gbọ́n ta sí? Mo sọ fún ẹ pé Dayọ̀ Agboola, owó ní kókó mò ń jẹ́. Tí ò bá sì tówó ni, báwo lẹ́yìn máa rí wa lórí pages mẹ́rin? Tí ò bá sì tówó ni, báwo la ṣe máa rí iná tó wà constant? Tí ò bá sì tówó ni, níbi inú studio tá a wà yìí, ẹ̀wọ̀ òru òtún fẹ́ẹ́ lu yàn pa, báwo la ṣe máa tẹ́ AC? Tí ò bá sì tówó ni, báwo la ṣe máa gbọ́ kétékété lórí rédíò? Bí ò bá sì tówó ni, báwo la ṣe máa ṣe application wa? Kò sí nǹkan míì tó ṣe ná mọ́wọ́. Bó mú ẹran débẹ̀, wọn ní gbà á. Owó nìkan ló lè ṣe, owó ló lè ṣe, owó ló lè ṣe. Debbie Umar, àbúrò mi kan báyìí, Debbie Umar, màmá wípé ẹja ṣáwá bó o ní ẹkú àbọ̀ sórí ètò ṣọwọ́ yẹn rèé. Ẹ jẹ́ sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa ká tó wá bọ́ sórí Aláàjì Àgbà again. Ẹ má worry, mo promise yín, á tún padà sórí Aláàjì Àgbà torí mo rí pé ó dà pé láìkí rẹ̀. Ibi tá a gbé dé yẹn, ibẹ̀ náà dájú máa gbé wọn àti ìmọ̀ sọ̀rọ̀ kọ́lé dowó àbí. Àmọ́ bẹ́ẹ̀ yé ó ṣàpòríporí, yé ó ṣàkérékèrè, yé ó ṣàprápra yé.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, Ní bàbá o.
Bàbá nìyẹn.
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ nìyó. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájé bugbájẹ́ olówó ọjà tàbó ń kóhun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí.
Ètò tó lóyin ládùn, lóyin ládùn, olówó ọjà kájé búgbàjẹ́.
Ṣọwọ́ ń yá lẹ́tò tó lóyin ládùn o. Ṣọwọ́ ń yá lẹ́tò tẹ́ ẹ fẹ́ gbọ́. Ee, Adéwálé Ọlọ́lá ó ní, "Please go back to that Kọ́lédowó side." Máa lọ síbẹ̀, máa lọ bẹ̀. Tóyìn Ruth, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo promise ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn, mo ní bó ṣe ìṣẹ́jú 5 péré, a máa máa mú ròyìn àwọn kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, àwọn ìròyìn bí ìṣẹ́jú 5 a máa máa mú wá. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ lónìí o, káwọ́ bó ṣe máa rí. Ìyànjú làgbẹ̀ ń gbà, Olúwa ọba ló ń jẹ́ kí iṣu ó ta. Wọ́n ní Buhari ti gba fọ́ọ̀mù láti dupò ààrẹ ọdún 2019 o. Wọ́n ní agbẹnusọ fún ààrẹ lórí ìbánisọ̀rọ̀ ìgbàlódé, Bashir Ahmed, ó sọ̀rọ̀ lórí nínú ẹgbẹ́ ọmọ Nàìjíríà kan ló ra fọ́ọ̀mù fún o. Buhari ti gba fọ́ọ̀mù láti díje fún ipò ààrẹ ní ọdún 2019. Ẹ̀yin tẹ́ ẹ rò pé Buhari ò ní dípò, kò ní díje, ó ti gba fọ́ọ̀mù o, ó ti gba fọ́ọ̀mù. Àwọn kókó oníròyìn mo sì ń sọ o, mi ò ní kàjú bíi méjì àbí bíi mẹ́ta lọ. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn Buhari náà. Ẹ dákun, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ̀yin tẹ́ sọ pé Buhari ó ti sọ pé òun ò ní dìbò, ẹ tara yín. Lánàá òde yìí ni ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tá a mọ̀ sí APC gbé owó tí àwọn tó bá nífẹ̀ẹ́ láti dupò níbi ìdìbò gbogbogbò ọdún 2019 yóò san jáde o. Wọ́n náà ti gbówó tó yẹ pé ẹ̀tọ́ abẹ́ contest fún ipò gbogbogbò, olówó kan tẹ́ san. Ẹ má rò pé politics Nàìjíríà ó jọ̀fẹ́ rá fábàdà, ọ̀sánwó ni, ọ̀sánwó ni. Wọ́n ní lẹ́yìn èyí ni ọ̀pọ̀ àwọn ènìyàn ti ń sọ pé ìgbésẹ̀ ẹgbẹ́ òṣèlú APC kò fi tìmẹ̀kúnnù àti tàwọn ọ̀dọ́ ṣe. Wọ́n ní APC ò fi tìmẹ̀kúnnù àtàwọn ọ̀dọ́ ṣe, ó mì pé owó yẹn tóbi díẹ̀ nù o, owó yẹn tóbi. Àgbòye tówó yẹn jẹ́ ń bọ̀. Ìròyìn tó jáde tó tẹ̀ wá lọ́wọ́, ó sọ fún wa pé lọ́sàn-án òní ni àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní Ọmọ Nàìjíríà Dáradára, wọ́n ra fọ́ọ̀mù fún ààrẹ láti díje lọ́dún 2019 gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan tó ń jẹ́ Ọmọ Nàìjíríà Rere, Ọmọ Nàìjíríà Dáradára, àwọn náà sanwó fọ́ọ̀mù pé kí ààrẹ Muhammadu Buhari kó tún wá dípò, kó wá díje fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n ní gẹ́gẹ́ bí agbẹnusọ fún ààrẹ lórí ìbánisọ̀rọ̀ ìgbàlódé, communication yẹn, social media, ìbánisọ̀rọ̀ ìgbàlódé, wọ́n ní Bashir Ahmad ó ní ṣe sọ lórí àtẹ̀jáde Twitter rẹ̀ pé àwọn ẹgbẹ́ rere ọmọ Nàìjíríà kan ló ra fọ́ọ̀mù náà fún ààrẹ Buhari. Àwọn ọmọ ẹgbẹ́ kan náà ra fọ́ọ̀mù fún Buhari o. Buhari gan ò rà fúnra rẹ̀ yẹn pé president wa ò lówó lọ́wọ́ àbẹ́ẹ̀mọ̀ is a good president, yes, Colombia. Ìròyìn làwọn ń kà o, ìròyìn làwọn ń kà lọ́wọ́ o, èmi ò sẹ́gbẹ́ kankan, mo sọ fún yín. Ààrẹ ẹgbẹ́ òṣèlú APC Adam Oshiomhole, àbí oh, Adam Oshiomhole ló gba àwọn ẹgbẹ́ ọ̀hún sí ilé ẹgbẹ́ lásìkò tí wọ́n wá ra fọ́ọ̀mù náà lórúkọ ààrẹ. Àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí fèsì báyìí lórí ríra fọ́ọ̀mù ọ̀hún. Ọmọ ẹgbẹ́ APC wọ ọwọ́ APC lọ ilé ẹjọ́ nítorí owó fọ́ọ̀mù. Ẹ ti ń gbọ́, mo rí àwọn èèyàn wọ́n ń wọlé o. Bá a ṣe ń kàròyìn lọ, mo ní ìṣẹ́jú 5 péré la máa lò, n ò fẹ́ lò ju ìṣẹ́jú 5 lọ. Ìròyìn kan ni wọ́n kà tá a bọ̀ sórí ètò wa. Tóyìn Rúùtù, àwọn bàbá ló ń ta, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Jẹ́gẹ́dẹ́ Adékúnlé Olúṣẹ́gun, mo ráyìn náà o, ẹ kú àbọ̀. Kọ́láwọlé Òdúwálé, mo rí yín, ẹ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyìíbí, àwọn bàbá ló ń ta, àwọn maka spicy, mo kí yín o, ẹ kú àbọ̀. Oníṣọwọ́yá lẹ́tọ̀, ètò oníṣọwọ́yá, bàbá ló ń ta one. Ibi tá a bá ròyìn dé, àwọn ọmọ ẹgbẹ́ APC wọ́n wọ́ ẹgbẹ́ APC lọ sí ilé ẹjọ́ nítorí owó fọ́ọ̀mù. Ọ̀rọ̀ di pò lọ yà fún mi. Ọ̀kan nínú àwọn tó ń gbèrò láti díje sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Christmas Akpodiete, nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti wọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ sí ilé ẹjọ́ kan l'Àbújá lórí bí owó fọ́ọ̀mù ìfẹ̀rọ̀ǹgbà hàn ṣe gbé bó ṣe gbẹ́nu lókè gọ̀ọ̀bì tó tóbi.
Ó bẹ ilé ẹjọ́ láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC dáwọ́ ìpàdé yíyan ẹni tí yóò ṣojú ẹgbẹ́ náà tí wọ́n ń pinnu láti ṣe dúró, nítorí owó fọ́ọ̀mù náà ti pọ̀ jù. Ó ní tí wọ́n bá sì tẹ̀síwájú láti ṣe ìpàdé náà, kí ilé ẹjọ́ fagilé. Àpótí-ètè tún rọ ilé ẹjọ́ láti dènà àjọ elétò ìdìbò láti rí àbájáde ìpàdé ẹgbẹ́ gẹ́gẹ́ bí èyí tó tọ̀nà. Ó ní owó tí ẹgbẹ́ òṣèlú náà gbé lé fọ́ọ̀mù kò panilẹ́rìn rárá. Ó fojúro ni, ó ló korò bí ògùn ọmọdé, ó ló fajúro bí hospital tí ò ní oògùn nìkan, bí kò ṣe pé kò tún ṣe é kọlù. Bákan náà, kò bá òfin mu pẹ̀lú. Àpótí-ètè ní kí ni àǹfààní òfin ẹnikẹ́ni ò kéré jù láti dupò, táwọn olóyìnbó ń pè ní not too young to run, nítorí wọ́n pinnu láti fi ọwọ́ ọlá gbá àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí lójú ni o. Ẹ wo, tábàdà máa fà á lọ, tábàdà máa fà á lọ, tábàdà máa fà á lọ, ó máa pẹ́, because APC pàdánù ọmọ MKO Abiola. Ẹ má jẹ́ àkàyàn, tó bá dọ̀là máa kà á, kó má dàbí ẹ pé gbogbo ìròyìn tá a mú wá, ìròyìn lórí APC ni. Ẹ jẹ́ padà sórí ètò ní pẹrẹwu o. Mo ráwọn èèyàn wọn tó ti wọlé. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, mo rí yín o. Adéwálé Ọlọ́lá, ó ní, "How much is the form, sir?" Wọn ti sọ ẹ, wọn ká tán, wọn ká tán. Fọ́ọ̀mù kò lè less than 6 million. Ojú owó tó fi fẹ́ 87 million ìyá mi lórí ọkọ. Tó bá di ọ̀la, á ti ṣètò ìròyìn yẹn dáadáa, á lè ní àsìkò láti kà á. Fẹlá rèé, ó ní she go say I be lady.
She go say I be lady o. If you call a woman African woman, no go gree. She go say,
She go say I be lady o.
She go say I be lady.
She go say I be lady o.
She go say I no be woman.
She go say I be lady o.
She go say market woman na woman.
She go say I be lady o.
She go say market woman na woman.
She go say I be lady o.
She go say market woman na woman.
She go say I be lady o.
She go say I be lady.
She go say I be lady o.
She go say I be lady.
She go say I be lady o.
She go say I be lady.
She go say.
A ti padà sórí bàrí tá ń kà lọ lẹ́ẹ̀kan. Ń bọ̀ ná, ẹ fún mi ìṣẹ́jú kan, ń bọ̀.
Wọ́n wá nílẹ̀ òfò ajákùn sí ìta ẹ̀ ní ọ̀pọ̀ ni. Ẹ̀kìrì bá wọn sóde orí ọ̀páńdà. Kìnìún fọwọ́ lẹ́ràn òkú òyìn gbogbo wọn. Pátẹ́kì àtajà ẹ̀ràn òfófó. Ẹ̀ràn òfófó, ẹ̀ràn òfófó ní gbogbo wọn. Wọ́n sọ̀rọ̀ ẹja tó Ẹni táyé yẹ tó yọlá yọjú tó gbà fún báyé fẹ́lẹ́. Pé tíṣu ẹni bá jìnnà àfọwọ́bò ẹ̀ nítorí aráyé. Kò pẹ́ kò jìnnà, ọmọ mẹ́jẹ̀ẹ̀jọ fàyè lẹ̀ òyìnbó yìí fi wọ́n dájọ́. Ẹ bá mi kà á sórí sọmọrí tẹ́wé tàgbà ẹnu wa ò ní pa wá o. Ẹ sọ pẹ̀lẹ́ ní ti pín kó jẹ́ bọ́bọ̀ jáwúrà nítorí ayé fẹ́lẹ́. Bẹ́ẹ̀ ò wíwí bá díjú kì máa yí ṣe kó kọ́ ní kì í ṣe kó ń díjú. Ó kàn já sí ìwọ̀ṣà o kò lẹ́ẹ̀ka
Ẹ má mà bínú sí mi. Jésù gan sọ, ó ní nígbà kẹ́ ò rí mi, nígbà kan ẹ̀yin kì yóò rí mi. Adéwálé Ọlọ́lá, mo rí pé ẹ ti padà sórí ètò. Abíọ́dún Yakub, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ọmọlára Ìlúdòyìn, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Ẹ wo orí ètò Ṣọwọ́yá náà láwa o. Ṣé kí n sọ ohun tó ṣẹlẹ̀ fún yín? Ṣe rí báyìí parí ìròyìn tán lẹ́ẹ̀kan? Báyìí parí ìròyìn tán tí mo ti orin Fẹlá sókè. Ẹ wo pages mẹ́rẹ̀ẹ̀rin tá a fi ń broadcast ní Facebook, wọ́n kàn block ẹ̀ straight away ni. Ẹ wo, ó dà pé àwọn kan wà tó máa ń jókòó sí di Facebook yẹn tá máa block ẹ̀, tá máa wo orin yẹn. Wọ́n wò pé orin Fẹlá tó ń play yìí, ọ̀ gba permission rẹ̀ lè dí báyìí block ẹ̀ nu. Gbogbo pages mẹ́rẹ̀ẹ̀rin náà block o. Mo ń láti ṣe reset ẹ̀ ni, ẹ má bínú. Bóyá ìṣẹ̀lẹ̀ nìyẹn, ara nǹkan tá à ń kó lórí transmission wa nìyẹn. Àwọn orin kan wà tó lè broadcast, wọn sì ní kọ́lé lórí pé not to be broadcasted. N kò bá broadcast ẹ̀ tán ló máa rí pé torí orin náà yẹ block production ẹ̀. Ó tẹ̀já wà tá à ń ṣe lójoojúmọ́. Mo kí gbogbo yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ wò ó, ìṣẹ́jú 12 tó kù yìí, á fi gbádùn ara wa ni wàláì tàláì sọmọ láì. Wọn block eléyìí o, wọn lágbára lórí ẹ̀. Ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀ o, ẹnu mi wọ̀.
Lọ́jọ́ táyé ti dáyé mo ṣàṣebà ìṣẹ̀dálẹ̀ bàbá wọn ni. Ọlọ́run ló fẹ́ ìṣẹ̀gbọ́n ẹnu lẹ́sọ̀ bá ń sálẹ̀.
Àwọn nìkan náà kọ́ o, àwọn YouTube náà, àwọn náà máa ń block ẹ̀. Tó bá rí pé olórin tó yẹ kó lò, wọ́n á block ẹ̀ tàbí kán yọ audio kúrò nínú ẹ̀. Ẹ́ nǹkan tó máa ń ṣẹlẹ̀ nu. Adédìran Adésínà àbí Adédiwúrà Adésínà ni o, ẹ má mà bínú, ó jìnnà sí mi díẹ̀ ni. Ẹ̀yìn Adédiwúrà Adésínà, ẹ káàbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyá rèé o. Ṣèyí Akíbínú, orí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́nyá lẹ̀ tún wọlé sí. Ẹ máa gbádùn Barrister yìí lọ, Fantasy.
Ọ̀tún àgbà ní ọlọ́pàá yìí. Ọkọ̀ tó ìyá lóde. Yálàjà ọlọ́pàá mọ́jọ́ tó ń jẹ́ mọ́múdá. Àmọ̀kẹ́ ọlọ́ọ̀ta odò mi. Ọmọ tí mi máa mú káwá yìí.
Aláyọ̀ Fọlákẹ́, borí yín o, borí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀ sórí ètò wa. Aláyọ̀ Fọlákẹ́, how you doing? God bless you.
Ọmọ ewé ń bá yà abẹ́gbòde o. Ọmọ àjàgà yìí o. Àmọ̀kẹ́ ọmọ lọ́dà odò. Ọmọ ojúlá ọmọ àgbòde.
Bàrí Fantasy lẹ́ ń gbọ́ yẹn, Bàrí Fantasy.
Ọmọ ṣáàtì fáwọn tó ń jẹ́. Èyí rẹ̀ orí là màmá wa. Adékun ẹ̀yà wẹ̀dà ọmọdé òjò ájà sí mọ́ olóríire. Oríire náà ní ìbànújẹ́. Ọba màmàdé kan ìfà wálẹ̀ kan Sákàríyà ó pẹ̀lú Mámúdá tó ẹ̀ ṣáàmì náà. Àwẹ̀dá dé ọmọdé wẹ̀ o, ọmọdé ọba òkú rẹ̀. Pẹ̀lú ọmọ olóde àtùpà ẹrú pàdé ẹ̀ lọ́tọ̀ o. Ìwọ̀fà ń pàdé ẹ̀ lọ́tọ̀ o. Ọmọ olóyè ajíkire. Ọmọ ń
Reverend Joel Manson, mo rí pé ẹ tún ti padà sórí ètò. Ẹ má má bínú o, wọ́n block page yẹn ni, wọ́n block ẹ̀. Wọ́n nítorí pé a play orin Fẹlá, òun náà yẹ block ẹ̀. Ẹ má bínú sí wa, we are back on the show. Yes, ìṣẹ́jú 10 tó kù yìí, Àwọn orin tó ṣá prápra la fi máa jù fún yín. Èmi kan máa bùgá wọn, máa bùgá wọn. Yes, wọ́n bùgá mi, èmi náà máa bùgá wọn. Yétúndé Babátúndé, Yétúndé Babátúndé, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Yétúndé Babátúndé, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o, ẹ kú àbọ̀, ṣáàfíà ni. Ẹ má kó mbẹ́, ẹ má kó mbẹ́, ẹ má kó mbẹ́. Lẹ́yìn Bàrí, mo máa bùgá wọn. Lẹ́yìn Barrister, èmi kan máa bùgá wọn. Mo fẹ́ bùgá Facebook. Yes. Tó bá di lọ́la, a máa fi bí ìṣẹ́jú 15 lẹ̀ fún ìròyìn kẹ́lẹ́mọ tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó ń gba fọ́ọ̀mù ní APC, owó fọ́ọ̀mù wọn kò yé kọlù fọ́dọ̀, kò yé kọlù fún mẹ̀kúnnù. Àwọn ẹgbẹ́ kan náà ra fọ́ọ̀mù fún ààrẹ Muhammadu Buhari. Kókó oníròyìn wa tòní lẹ́gbọ́n yẹn. Mo ti sọ pé mi ò ní gbé orin fóun bẹ́ẹ̀ nítorí Adéwálé Ọlọ́lá ó láàkì ẹ̀bí kan mi yọmọ jùrù bébélé ni, yọmọ jùrù bébélé. Ah. Beatrice Fábulé, mo rí yín o. Wọ́n bùgá mi, èmi náà bùgá wọn. Yes. Torí Facebook rèé. Má bùgá gbogbo wọn. Táwọn láyà. Máa lókè. Mo bùgá gbogbo wọn. Odidi péjì mẹ́rin wọ́n shut ẹ̀ down lẹ́ẹ̀kan náà, wọ́n block ẹ̀. Torí pé a play orin abàmì ẹ̀dá, omi orin Fẹlá, a play ẹ̀, wọ́n shut ẹ̀ down. Aṣípadà, mo wá bùgá wọn. Ẹ sì máa gbà bẹ́ẹ̀ sí i. Ẹ sì máa gbà bẹ́ẹ̀ sí i. Ẹ sì máa jí sòro. Ẹ sì máa jí sòro. Sòro pa wọ́n. Kílẹ̀ tí rí bẹ́ẹ̀ ń lọ. Ẹ́ lójú ọwọ́ kiri. Kán máa gbé gbàrà mi. Kán máa gbé gbàrà mi kiri. Ẹ́. Jesse King Bukare, ẹ̀yin tẹ́ ẹ bá ti gbọ́ rí, ẹ mọ̀ pé arákùnrin ó ṣá poroporo. Àwa ti rẹ́ni gbójúlé, Ọlọ́run làwa gbójúlé. Nígbà táwọn bá wọn ṣàbòsí, nígbà táwọn bá wọn ṣìkìtì, nígbà táwọn bá wọn rìkìtì, ẹni tí kò là ó gbà. Fápadà, fápadà, ìyẹn tún láàyè àtiwá wọlé, wọlé. Ilé bàbá ọmọ ìbọ̀mọ̀lẹ́rù wọlé, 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 wọlé. Yéèpà ọ̀rọ̀ fẹ́ yọ. Olúfẹ́mi Olúyẹ̀n, Olúfẹ́mi Olúyẹ̀n, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Màmá wípé ẹ̀ tó bá bómi ìṣẹ́wó bóúnjẹ o, ẹ̀ ń bá bọ́ọ̀lì ọ̀fẹ́ bá dùn à. Ìṣẹ́jú 5 tó kù, ẹ fi máa gbádùn ara yín. Yé wà ń dé ríta ẹ̀fà, mo rí pé ẹ fi wọlé padà, ẹ má bínú. Wọ́n block wa lẹ́ẹ̀kan ni òun la tún padà sórí ètò báyìí. Wọ́n là pílẹ̀ òní pẹ̀lú àná yìí block gbogbo pages wa, a tún ti padà.
Wẹ́lẹ́nu ni kò fẹ́nu rẹ̀ sọ. Ṣé ni máa bùgá máa ṣògo? Ọ̀làwálé Ògúntóyè, múrẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Bùgá rèé, Bùgá King. Máa lọ, máa lọ, ọmọ máa lọ, kò séwu, ọmọ máa lọ. Wọ́n ń kóra wọn jọ. Wọ́n ń tara wọn jẹ. Wọ́n ń kóra wọn jọ. Wọ́n ń tara wọn jẹ. Lóní kàtàkàtà. Èmi àbáwọn ṣàmọ́dún. Ṣàmọ́dún. Èmi àbáwọn ṣàmọ́dún ooo. Ṣàmọ́dún. Ṣàmọ́dún. Èmi àbáwọn ṣàmọ́dún ooo. Ṣàmọ́dún ooo. Gbọ̀ngbọ̀n ìgbòkè, gbọ̀ngbọ̀n ìgbòkè, gbọ̀ngbọ̀n ìgbòkè, kótókótó lára ọ̀tá lò. Ẹ́
Bùgá bùgá, bùgá gbogbo wọn, ajá wọn láyà, bùgá bùgá.
Ee, Ọláwálé Ògúntóyè, wọ́n ní we are enjoying your show, ẹ ṣé. Wọ́n ní thanks for the good job, àdúpẹ́ lọ́wọ́ àbágọ́dù. Kànmí Fákẹ́yẹ, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Kànmí Fákẹ́yẹ, ẹ máa gbọ́ music bí ẹ máa gbọ́ ìkànnì pé music rèé. Modulation láti lọ sí one, two, three, go. Hey. Modulation eléyìí ó lé báyẹn, smooth modulation lélẹ́yìí, kì í ṣe abrupt. Yes, àwọn modulation tó ní leading tone ó lẹ́ gbọ́ yẹn. Wọ́n ní he who laugh last laugh better. He who laugh last laugh better. Adémi ni ẹ kú àbọ̀ sórí ètò. Adé máa kúrò lórí ètò ládémi ní wọlé bó oníṣẹ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò ṣọwọ́ yàrá o, ẹni bá bóre ọ̀fẹ́ ó bá dùà. Ẹni bá bómi ìṣanwó ó bóúnjẹ, ẹ kú àbọ̀. Mo ní Facebook bùgá mi, wọ́n shut down page mẹ́rin lẹ́ẹ̀kan náà torí pé mo play orin Fẹlá Aníkúlápó, torí pé mo play orin Abàmì Ẹ̀dá, torí pé mo play orin Bàbá 70. Wọ́n shut down page yẹn. Èmi náà wá lọ bùgá wọn, mo wá lọ gbé bùgá sí wọn lè shut yẹn down. Ó lọ bẹ́ẹ̀, ó jẹ lọ, ó jẹ lọ, ó jẹ lọ. Ijó kábíyèsí lókùn tàbí ẹjọ́ mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Yẹmí Yẹmí, àwo tèmi láti UK, ẹ mọ̀ kú àbọ̀. Bó o ní bàbá wa ń kọ́? Ẹ kú àbọ̀, ẹ kú iṣẹ́ òní. Adéọlá Destiny, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, Mo ní káyọ̀ tò ní pápá àpá ni káyé pápá àpá bí aṣọ bàbá àṣọ̀nà. Ẹ wo, ẹ jọ, ẹ jẹ́ yí o kábíyèsí. Ernest Wimbush, mo kì í. Ruth Ọládé Adéjùmọ̀, mọ́lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Ijó kábíyèsí là ń jó, ọba tó pa wá mọ́ tó ṣọ̀wọ́ láti Monday títí dòní. Òní lọ́jọ́ Wednesday, ọjọ́ 5 oṣù kẹsàn-án. Àdúpẹ́ lọ́wọ́ bàbá gọ́ọ̀dù tó tún jẹ́ ká rọ́jọ́ òní o. Ẹ̀yin bá ṣe round up yìí, mo mọ̀ pé Ọlọ́run náà máa ṣọ́ wa, ó tún máa ṣọ́ wa, máa pàdé lọ́la. Ọ̀la aago 1 ní lọ́la o, tó bá tún wá di aago 5 lọ́la, ètò wọlé bọ̀ tó ń bọ̀, Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀ láago 5 lọ́la. Ìwé tá ń kà ní fìlà lóbìnrin. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ọ̀sọ̀ Olúwa bless you. Ìbílẹ̀ jẹ́ kí n ní kó kábíyèsí. Sẹ́yìn rírú àwọn ijó yẹn rí, ijó kábíyèsí nìyẹn. Bó bá ṣe wù mí máa ijó fún kábíyèsí. Ẹ mọ́jọ́ tí David jó tó fi jẹ́ ẹyin lójú ọba, tó fi jẹ́ ẹyin lójú Jésù Kristi, tó fi jẹ́ ẹyin lójú bàbá gọ̀ọ̀dù. Ẹjẹ́ mi lójú ijó tèmi, ẹ fi ńlẹ̀, ẹjẹ́ mi ijó kábíyèsí. Kí ló dé? Let me dance kábíyèsí dance yẹn dance ya. Ẹ wo, ẹ jẹ́ pàdé lọ́la o, láago 1 lórí ètò wa Ṣọwọ́nyá. Ǹjẹ́ tí dọ̀là òun náà, Ayébẹ́lẹ́, ẹ dákun, ẹ bá ń dá sí i.
Agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà,